Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. And if you're new here, we are happy you find us. Thank you for everything. Please don't forget to hit on that subscribe button so that you'll be notified when we drop new video. Please press like and share our videos to others. Thank you for everything. We really appreciate you. And in the comment section, please no derogative no comments. Thank you for everything. Till I'll see you in my next video. Stay safe, stay blessed.
Ọmọ náà, ó dàbí pé ojú ẹ̀ ti wá jáǹsìn pé kóun kúkú tẹmọ̀ wọ́n ní ojú àfọ̀fọ̀ tán, ìjà ló dálẹ̀. Jẹ́ kóun kúkú jẹ́ káwọn èèyàn mọ̀ ẹ́ pé ilé yìí kọ́, kì í ṣe ilé mi. Fọlá náà, ọkọ̀ ẹ ti yí ṣẹ̀mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ lójú ń tì mí, ẹ ti mọ àwọn orin yẹn. Àmọ́ nísìnyí, ọkọ̀ mi ti yí gbàǹgbà, ọkọ̀ mi ti yí gbàǹgbà, ọkọ̀ Fọlá ti yí gbàǹgbà sí o. Ọ̀rọ̀ ẹ pé boss lady, boss lady yẹn, ó dàbí pé kò dẹ̀ jẹ́ mọ́ níbi ti tẹ́lẹ̀ o. Fọlá gan ó ti ń gbóhùn sókè o. Tẹ́ bá ń gbọ́ gbóhùn sókè Fọlá, Fọlá ti ń gbé ohùn sókè, ó ti ń jẹ́ ká mọ ẹni tó nílé, ó ti ń jẹ́ kí á mọ̀ ẹ́ pé ilé tí wọ́n kọ́ fóun yẹn fake ni. Ṣẹ̀dẹ̀ mọ́ pé àwa náà pariwo títí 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 pé kí ilé yìí kì í ṣe ilé Fọlá. Ẹ sọ òótọ́ fáwọn èèyàn, káwọn èèyàn kúkú mọ̀ pé òótọ́ lẹ̀ ń sọ. Ilé tẹ́ ẹ gbé jáde, tẹ́ ẹ pè nílé Fọlá yìí, Fọlá kọ́ ló ní ilé yìí. Ẹ má ṣe báyìí fún ọmọ yìí. Ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ pé Fọlá ò nílé níbì kankan. Àmọ́ wọ́n bá ń pàṣẹ, wọ́n bá ń pàṣẹ, òun náà bá wọn ń pàṣẹ. In fact, tí kì bá ṣe pé bóyá country tó òde tó tán wà ní, ó yẹ kán gbé gbogbo wọn pátápátá ni. Ó yẹ kí wọ́n gbé gbogbo wọn pátápátá. Bro, fún mi one second. Àti irú nǹkan Fọlá gan pàápàá gan, ó yẹ kán gán òun náà mọ́ wọn. Ó yẹ kán gán òun náà mọ́ wípé ẹ sọ látijọ́ ètò ìtẹ̀kàn parí rọ́ fún àwọn èèyàn, so kó ọ̀kọ́ ilé fún ẹ. Ìwọ náà dẹ̀ wá ń fọgbọ́n bò yẹn. Fọlá òun náà fọgbọ́n bò ah, ilé o, boss lady, boss lady. Ibi tẹ́mi ti kọ́kọ́ mọ̀ ẹ́ pé kò sí nǹkan tó ń jẹ́ ilé Fọlá ni wípé nígbà tó ti ń ṣe, tó ṣe appreciation gbà kan, tó kí gbogbo wọn, boss lady, tẹ́ ẹ bá tẹ̀ ṣe nǹkan kan fún mi, mo dúpẹ́ ti freedom. Kò sí pé mo dúpẹ́ pé ẹ ti ẹ̀ kọ́lé. Ìyẹn ní ńgbà tó máa wá gbé ilé ṣe rí àwọn bọ́ àwọn people yẹn, mi ò rò pé ó lè dá fún wọn àti gbogbo wọn pátápátá, including Fọlá gan pápá fúnra ẹ̀, torí a gbọ́dọ̀ yọ òun náà kù. Ó kàn jẹ́ wípé ó wà vulnerable, ìyẹn Fọlá. Dọ̀kásì dẹ̀ ti rí wípé ah, ọmọ yìí, orí ẹ̀fẹ́ orí àpòwò, ó wá ń lò nílò omi òjò. Fọlá fẹ́ yàgbẹ́ o, ẹjọ́ o, ìgbẹ́ tí Fọlá yà lánàá ó le kókókó, ẹ dáwó, ẹ dáwó, ẹ dáwó kígbẹ́ ilé rọ̀. Ṣe ẹ kúkú mọ̀ pé àwọn tibí náà gàǹbàrí èdìdà rẹ̀ bọ́n ṣe gbọ́n tó bẹ́ẹ̀ náà gọ̀ sí. Pápápá àwọn náà ti kówó jáde. Ee, Fọlá o, Fọlá o. Wọ́n rò pé àwọn pẹ́pẹ́ nìkan, láì mọ̀ pé àwọn ń ṣera wọn ni. Wọ́n rò pé àwọn pẹ́pẹ́ ẹ jẹ́ ká dáwó ń Fọlá tó pẹ́pẹ́ Lizzy ẹ pẹ́pẹ́ Lizzy ẹ pẹ́pẹ́ Lizzy kátẹ̀wá sẹ́pẹ̀ tẹ̀ wá ra mọ́tò ọ̀hún fún lóòótọ́, ẹ ṣe gbogbo ẹ̀ fún lóòótọ́. Kò bá má fi bẹ́ẹ̀ dùn wá, ìbá má fi bẹ́ẹ̀ ká wa lára, ara bàbá ta wá pé ah ah. Of course, tẹ bá ṣe nǹkan fún Fọlá tó bá tó jẹ́ òótọ́ tí kì í ṣe fake, a lè bínú náà. Nígbà tá a gbàdúrà kó má ṣoríire, of course, èmi ò gbàdúrà kó má ṣoríire. Àmọ́ wípé ẹ̀ ń ṣe gbé fake lé lọ́wọ́, Fọlá náà dẹ̀ wá ń bá yín bò bíi pé òótọ́ ni, ìyẹn ló ń bí àwa nínú. Ẹ ra pàrágà kẹfì rògbò sí oríṣiríṣi èwo tó lè léyìn ẹ̀rọ pàrágà fi rògbò ṣeré. You are welcome. Ẹ kì í ṣe pé bóyá ẹ fẹ́ kọ́lé fún Ṣọlá àbí Fọlá, Ẹ fẹ́ ra mọ́tò fún Fọlá, ẹ fẹ́ gbé lọ sí Mẹ́kà, ẹ fẹ́ gba sáàni. Irọ́, kì í ṣe pé gbogbo yẹn ló ń bí wa nú. A ò gbàdúrà pé kí Fọlá má ṣe oríire. Èmi lọ́dọ̀ tèmi o, èmi ò sọ tẹlòmí o, wàláì, èmi ò gbàdúrà pé kó má ṣe oríire. Ká ní bẹ́ẹ̀ ṣe promise ẹ̀ ní mọ́tò, tẹ́ gbé mọ́tò yẹn fún ni, a máa ṣe ṣàdúrà fún yín di bá a ṣe ń sọ yìí. Ká ní pé Mẹ́kà tẹ promise ẹ̀ tẹ́ fi gbowó, tọmọ ń dẹ̀ lọ sí Mẹ́kà lóòótọ́ tó dé, àá, kí ló dé tá a ṣàdúrà fún, tá a dẹ̀ ní ṣàdúrà fẹ́yìn náà? SAN tẹ́lẹ̀ fẹ́ gbà fún, tẹ́ bá gba SAN fún, a máa lẹ́ gbìyànjú fún tó. Tẹ́ bá wá kọ́lé, tẹ́ gbé kìlé lọ́wọ́, tó gbàlù, tó gbàjó, tó sílé bí ìyá Àbàdàn ṣe sílé, a máa pàtẹ́wọ́ fún yín. Ẹ má misquote wá pé bóyá à ń bínú Fọlá wa àbí bóyá àfẹ́ kí Fọlá ṣoríire. Ohun tó ń bí wa nínú ni pé gbogbo promise tẹ promise ọmọ yẹn, ẹ mú kankan ṣẹ. N tí ó ń bí àwa nínú nìyẹn. N tó dẹ̀ ń bí most àwọn èèyàn nínú nìyẹn. Tó bá dẹ̀ gbọ́ táwọn èèyàn náà bá ń ṣe program wọn wá ní pé, ah, àwọn kan bẹ́ẹ̀ purọ́, àwọn bẹ́ẹ̀ ń purọ́, àwọn bẹ́ẹ̀ ń purọ́, láì mọ̀ wípé gbogbo ohun tó ń sọ fáwọn ń gbà yẹn, irọ́ ni. N tó ń ta àwọn èèyàn lára dé ní nìyẹn ló fi rí pé ẹ wá lè máa rò lọ́dọ̀ títí lọ́run pé bóyá wọ́n hate àbí wọ́n like àbí ẹnìkan hate ẹnìkan. Ibi tó tẹ̀ dé yìí, ibi tó tẹ̀ dé yìí, èmi ò rẹ̀ pé fracas kankan tẹ̀ dẹ̀ wá níbi kankan mọ́. Gẹ́gẹ́ bí wọ́n náà ṣe sọ, tó ti lé àwọn rádaràda, àwọn olóòórùn tó jẹ́ pé wọ́n ń wá wíwáàsì tó ń pariwo "Boss lady, boss lady." Mo ti mọ̀ pé ìwọ náà, ó dẹ̀ pé orí ẹ̀ náà ti fẹ́ máa pé díẹ̀díẹ̀. Ó ti rí pé àwọn kan tán pera wọn ní àdáadà, àwọn kan tán soft bí ìgbẹ́ ọmọ ìkókó tán láwọn hard. Ìwọ náà ti rí pé gbogbo àwọn yẹn náà, wọ́n kàn wá, wọ́n fẹ́ wá tún fún wa fẹ́ gbá ẹni. Ṣé o tí wọn náà dẹ̀ ṣe lé ní kí ló ṣe pé ya tètè lé wọn dànù, which is very good. Ẹni bá máa jà, kó jà fara ẹ̀. Ẹni abá bú ni kó bú wa. Ẹ bú boss lady kíní kan, ayé yẹn ti lọ, ayé yẹn ó ti lọ. Ẹni bá wà fracas sí, jẹ́ kó gbójú ẹ̀ jáde, kó jà ìjà gidi. Ìyẹn làwa ń sọ fún gbogbo àwọn rádaràda kan tó láwọn àwọn ọlọ́gàá orí burúkú kan. Kí you understand? Kì í ṣe pé bóyá àfẹ́ kí o ṣe oore fún Fọlá. Èmi ò go against pé oore àánú gbà. Mi ò dẹ̀ ní go against pé tó bá ṣe oríire ká wá ní pé kó má ṣe oríire. Àmọ́ kẹ wá ti promise gbogbo ayé, kí gbogbo èèyàn ti ṣàdúrà, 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 ah, mọ́tò tó rà fún Fọlá o, kinní kan kinní kan, ọmọ àṣerú ẹ̀ fún ẹ, ìwọ náà rà láàánú. Káwọn kan ti lọ sí ọ̀dọ̀ Fọlá náà, kó ti máa pe Fọlá, mọ́tò yìí o, Fọlá, o ò ní fi jam, o ò ní fi ṣe kinní kan, wàá lò pẹ́pẹ́ o, wà níwọ̀n ní gbókù ẹ sí kinní kan kinní kan. Ti ṣàdúrà lórí mọ́tò títí títí títí, kó wá ní jọ́kejì, kó wá ní ẹ ti ẹ̀gbẹ́nu yín sọ̀hún, fake mọ́tò náà gbé fún Fọlá. Ìyẹn làwa ń bá ẹ jà fún pé kí ló dé tó ń ṣerú ẹ̀. Kátẹ̀lẹ̀ wá gbà pé bóyá mistake máa ń ṣèyàn lẹ́ẹ̀kan, of course, kò sẹ́ni tó lè ṣe mistake for the first time. O tún ní lọ́ọ̀yà, wọ́n tún gbowó, fake náà ni. O tún ní Mẹ́kà, wọ́n tún gbowó, fake náà ni. Ipa pàǹbarì ẹ̀ wá ní tilé. Ìyẹn tẹ lápòpòpòpòpòpò, a lọ síwájú, a lọ sẹ́yìn, a lọ sáàárín, a dúró sójú kan náà. At the end of the day, kò sí tó ń jọ bẹ́ẹ̀. Ńgbà táwa ti ń pariwo fún gbogbo wọn gbà yẹn pé owó tẹ̀ ń dá yìí, ilé yìí, gẹ́gẹ́ ìwádìí táwa ṣe lọ́rọ̀ ilé yìí, ilé yìí ti wà ń bẹ̀ for nearly 10 years. Ẹni tó ní ilé báyìí báyìí ni wọ́n sáré rán yẹn wá pé kó wá sọ́fíìsì wa ẹ̀ kó láàrin ó ní agbébọn aṣọ ipa máa yìnbọn fóun tá a bá ṣe kinní kan kinní kan. Wọ́n jọ purọ́, wọ́n jọ ń pa, wọ́n jọ ń kú, à ń wò wọ́n. Ibi tẹ́ ẹ yàkàdé, ilé tẹ́ ẹ mọ̀ pé kì í ṣe ilé Fọlá, ibi tẹ́ ẹ burú léèyàn dé, ẹ fẹ́ ti torí ilé fake, ẹ fẹ́ ti torí ilé fake Fọlá, ẹ fẹ́ ti torí ẹ̀ gba ìjẹlẹ́nu tèmi. Ẹ ṣe rí pé ọmọ Dọ̀kásì yẹn dóò mi nítàn yín o, tó bá ṣe ohun tí mo ní kó ṣe, èmi lè má ṣe ṣòfò mọ́. Òótọ́, tó bá ṣe ohun tí mo ní kó ṣe pé aláwọn òkú ọ̀run tó bú, mo dẹ̀ kúkú ń tẹnu mọ́ náà, mi kúkú tún rìn yé sọ. Tó bá ṣe àjọ máa búra wa títí ayé máa fi parẹ́ ni, èmi àti ẹ̀.
Ìbá kó gbogbo àwọn wèrè sampam, gbogbo àwọn olórí burúkú rádaràda kan kan máa bú mi, wàhálà táwọn yẹn nìyẹn. Ẹni bá tẹ̀ ráyè tó ń ṣe ṣòro rẹ̀ rẹpẹtẹ gan pàápàá náà máa ní kò níṣẹ́. Àdẹ̀dọ́pẹ́ pé gbogbo iná lè mọṣẹ́ tá à ń ṣe. Ṣé you understand? Nítorí fake ilé tẹ́ ẹ gbé fún Fọlá, ẹ fẹ́ tìtorí ẹ̀ gba ìjẹ lẹ́nu tìrà wà báyìí. Ọlọ́run ni òfin yín ṣe. Ọlọ́run ní pé ẹ ti ṣu sọ́wọ́, ẹ ti ṣu sẹ́sẹ̀, ẹ ti ṣu sága, ẹ ti balẹ̀ jẹ́. Ọlọ́run dẹ̀ ló ní pé káwa náà ti ní àwọn bí evidence kan bíi méjì. Ọlọ́run dẹ̀ ló ní pé káwa náà mo bá ṣe máa explain ara wa, tá máa express ara wa, tá máa sọ ohun tó ṣẹlẹ̀, tọ́ dẹ̀ máa bá wa wò ó, tó máa wò ó pé ah, lóòótọ́ lóòótọ́, ẹ pa Gboyinmi ká, gbogbo tó sọ yìí òótọ́ ni. Ah, ẹ pa Gboyinmi ká, n táwọn lágbájá yẹn gbé wá, irọ́ wà ń bẹ̀, àwọn rírọ́ ń bẹ̀. Mọ́tò yẹn òótọ́ ni, wọ́n ra mọ́tò fún lágbájá yẹn. Ilé tó ń kọ́ ìgbà ṣe ń wo eléyìí, ó dàbí pé òótọ́ ló mú. Account tó gbélẹ̀ tó ń pè ní Zelle, òótọ́ náà dáwó síbẹ̀, náà fi free àwa ń gbà yẹn. Account tó lò lamẹ́ríkà ti Zelle account, òótọ́ ni owó ń wọnú account yìí lóòótọ́. À jẹ́ pé nǹkan tí wọ́n sọ yìí òótọ́ ni. Ànígbà tó dẹ̀ tún rí pé níbi bí mo ṣe ń report fún FBI, là ń report fún EFCC, là ń report fún gbá, là ń sọ fún ìkòkò bàbá ṣáṣù, ó jẹ́ kó ní trust inú àwa lórí fake ilé ọdún àti tẹ́lẹ̀ fẹ́ gbé fún Fọlá. Tẹ́ ẹ̀ dẹ̀ mọ̀ pé ohun tá à ń sọ yìí òótọ́ ni, tí wọn náà dẹ̀ mọ̀ lọ́kàn ara ẹ pé nǹkan táwọn people yìí ń sọ yìí, wọ́n get yín bí ìgbà tá a mú yín lọ́rùn ọwọ́ ni. Àní ohun tẹ́ ẹ̀ ń gbé fún Fọlá yìí fake, àmọ́ ẹ ṣáà ń yí, ẹ̀ ń yí mọ́, ẹ̀ ń yí sọ́tún, ẹ̀ ń yí sósì, ẹ̀ ń purọ́ lọ, ẹ̀ ń purọ́ bọ̀. Ẹ dẹ̀ ti wá gbàgbé pé tí rọ́bà lọ lógún ọdún, òótọ́ lọ́jọ́ kan máa bá a. Ibi tẹ́ ẹ tún máa purọ́ díẹ̀, tún lọ gbé yòó ìyá ìyẹn Ṣẹ̀rífá, ẹ tún ní kí yẹn tún bẹ̀rẹ̀ sí ní ṣàdúrà sórí fake ilé. Àwọn ọmọ yóò máa burú díẹ̀ o, ó máa dájú díẹ̀. Dorcas, mi ìrọ́pò ní ojú àánú bì kankan. Ẹ tún lọ gbé ìyá oníyà, bàbá àbúrò bàbá Fọlá, ẹ tún ní kí ẹ máa ṣe àdúrà bíi pé ilé yẹn òótọ́ ni. Kí ló dé tó ti sọ òótọ́ fún gbogbo wa kí olúkálùkù ti move on? Nígbà táwa ti ń sọ pé kò sílé, kò sílé, ò bá ti tún fọgbọ́n jáde. Nígbà ọ̀sọ́ tí mọ́tò náà àgbàgbé apariwo dé àgbàgbé ẹ. Àmọ́ tilé yìí ló ń ya gbogbo wa lẹ́nu pé pẹ̀lú tí mọ́tò ó tún lè ṣe bẹ́ẹ̀ ní tilé. Kí lẹ̀ ń kán bọ́ngálò fún ń tá ṣe máa ń sọ pé ó dàbí pé àwọn tó ń tẹ̀lé àwọn kan tẹ́ ń pè ní dádì, tẹ́ ń pè ní mọ́mì, wọn kì í bá ẹ sọ òótọ́ ọ̀rọ̀. Ló ṣe dàbí pé òótọ́ ọ̀rọ̀ táwa ń sọ fún ẹ, ẹ tó bá ti wá purọ́ díẹ̀ lẹ, wàá tún bìlì pé àwọn ẹ ló ń sọ òótọ́. Kí ni tẹ́tẹ́ ra kọ́ bọ́ngálò kékeré kan fún Fọlá, kẹ̀dẹ̀ sí ṣọ́ọ̀bù fún? Gbogbo owó tẹ́ ẹ gbà náà lóòótọ́ ó pọ̀. Àwọn tó bá tún máa sọ, wàá tún ní gbogbo almost 6 million owó ẹ̀ ló ná sórí sílé Fọlá, almost 10 million gbogbo owó ẹ̀ ló ná sílé Fọlá. Wàrà sì kẹ̀dẹ̀rẹ́ ò ná nǹkan kan sílé ọmọ ọ̀hún. Èló náà máa ra ilẹ̀ ní gbẹ̀rígbẹ̀? Tó bá tẹ̀sí gbogbo àwọn àràǹdì Ìkẹjà, Agége, nǹkan kan kan, ẹ sì lè rí ilẹ̀ 2 million ní time yẹn. Bó ṣe bí half plot, bóyá ẹ sì lè rí bí oní 4 million ní time tẹ́ bẹ̀rẹ̀ ilé yẹn tó máa bọ́ sáàrin ìgboro. Irú ọmọ tí wọ́n rí torí tó bá máa fẹ́ kọ́lé fún yàn, wá kọ́kọ́ wo status onítọ̀hún wípé ṣé lè yìí ṣó lè gbébi tí mo fẹ́ ní kó lọ yìí. Kì í ṣe pé bóyá èèyàn fi ń purọ́ àbá fi ń ṣègbéraga. Ẹnu Fọlá, ìmúra Fọlá, ìṣesí Fọlá kò jọ tẹni tó lè dúró nígbẹ̀rígbẹ̀ ní ìṣẹ́jú kan. Gbogbo ìtẹ́ ń sọ pé ó yá wá wọlé wá wọlé yẹn, kó kàn fi ń tẹ̀lé yín pé ṣáàjẹ́ kí n satisfy yín. Ìṣesí Fọlá látìgbà tẹ́mi ti rí, èmi ò rí ní ìrí ẹni tó lè dúró sí gbẹ̀rígbẹ̀ yẹn fún ìṣẹ́jú kan. Lóòótọ́ kò níṣẹ́ lọ́wọ́ o. Àwa mọ̀ o. Facebook mọ́ fracas mọ́ kinní náà tẹ́yìn dáwó fún náà ló fi ń jẹ. Àmọ́ èèyàn máa ojúlówó ohun tó yónú. Òkèèrè báyìí la máa ti mọ dídùn ọbẹ̀. Ojú mọ pé ọmọ Fọlá yìí ẹnu ẹ̀ fẹ̀.
Tíyẹn náà bá dẹ̀ ṣọ́ra, òótọ́ ọ̀rọ̀ náà má sọ òun, tó bá tètè wá nǹkan ṣe lọ́jọ́ àárọ̀ ẹ̀, kó yá máa gbàdúrà kó bí àwọn ọmọ tó máa ṣoríire, nítorí tó bá dọjọ́ alẹ́, kó má di rádaràda. Làwọn àgbàlagbà fi sọ pé ìgbà ò lọ bí òréré, ayé ò lọ bí ọ̀pá àbọ̀n. Tí ò bá tètè wá investment kan tó máa dìmú, tó máa sọ pé ókè o, tí ìbá lágbára àti máa ní lé boyfriend kiri mọ́, ohun tí màá máa jẹ títí màá fi kú rèé, àfi kó ya gbàdúrà pé kọ́lọ́n fún ní àwọn ọmọ yẹn kan yàn kan yanjú, ó tán. Tó jẹ́ pé tó bá dàgbà, tó di pé kò lè ṣiṣẹ́ mọ́, àwọn ọmọ yẹn lá máa bọ̀. Bí bẹ́ẹ̀ kọ́, ìyà tó sì máa jẹ́ ó sì ń kíkì lọ́wọ́ ni, torí òun náà fi gbogbo ọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá ló fi ń jẹun. Ìyẹn Fọlá, àwa bá yín sòótọ́ ọ̀rọ̀, ọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá ni Fọlá ń kó sẹ́nu jẹ wúruwúruwúru. Ẹ gbogbo ètò wà lọ́dọ̀ Ìyábọ̀ Òjó sì a máa rí ẹlòmíì tó ń ṣiṣẹ́ tádẹ̀ ra ṣe rí múra ní ìwọ̀nba. Ẹni tó ń dáwó fún ìyẹn náwó fẹ́lẹ́rẹ́. Show me the money. Ó wá di Papi Lolo àti Pa Jacob. Go bring the money. I go bring the money. Money dey hungry me. Ìwọ náà money wá hungry ẹ, o wá ń fẹ́ máa ó fẹ́ lè máa ju bẹ́ẹ̀lì. Ó ti gbàgbé pé ó yẹ kó o tọ́jú owó kí wọ́n náà bẹ̀rẹ̀ sí ní gbogbo ṣe máa kọ́lé, bó ṣe máa ṣe business. O ò rí èèyàn gidi sọ fún ẹ. I dey follow Ìyábọ̀ Òjó, godmother kan àbí kí tẹ̀lé máa ń pè náà, queen mother kan ló ń tẹ̀lé kiri. Ìyẹn náà fọgbọ́n tì ẹ́, ìwọ náà ń tirẹ̀ bíi dìdìrìn. Àwọn obìnrin bí ẹgbẹ́ wọn ní irun tó o ṣe, àwọn àkúkú mọ value irun anyway. Bí káwa ti gẹ, ká ti gbé bíi èlò, bóyá $50, $20, ká lọ gẹrun ni. Àwọn obìnrin ẹgbẹ́ tán value irun tó gbé sórí ní. Ẹ́ okay, ẹ fún mi one second ṣẹjọ. You can just switch it off. Àsìkò òtútù la wà yìí. Àtúntàn yíta gan, yíta gan tó ti fẹ́, ó tó ti fẹ́ ṣe bákan. So àwọn obìnrin ẹgbẹ́ ẹ. Okay, good night. Nígbà tán value irun tó gbé sórí, Fọlá Tinubu, wọ́n ní ni o, àwa ò mọ̀ o. Wọ́n ní kò sí ní àwọ̀ 600,000. Mo ní ah ah. Wọ́n ní ni o, bóyá ó wá tó bẹ́ẹ̀, bóyá kò tó bẹ́ẹ̀, bóyá exaggeration o, àwa ò wá lè sọ dáadáa gẹ́gẹ́ bí ọkùnrin tá a dẹ̀ fi bẹ́ẹ̀ ń wo gbogbo èló lẹ lọ ra run, èló lẹ ṣe run, ìyẹn ò fi bẹ́ẹ̀ rárú àwa báyìí. Ńgbà tí wọ́n value irun tó o ṣe, Fọlá Tinubu, wọ́n ní irun yẹn máa wọ ₦600,000. Ah! Onínàkúnà ọmọ ni ẹ tó bá jẹ́ lóòótọ́. Tó bá jẹ́ pé lóòótọ́ irun tó gbé sórí o, ó wọ 600,000, more than half a million.
O gbọ́dọ̀ jẹ́ ọmọ onínàkúnà tó jẹ́ pé àti lè tọ́jú owó, àti lè tọ́jú owó ẹ, àti lè fi owó ṣe nǹkan gidi lọ́jọ́ iwájú, ó máa nira fún ẹ. Èmi ò ṣèmi ò tẹ̀ wá bá ẹ wí. Ṣáwa bá ẹ wí náà, Fọlá Tinubu. Àwọn dìdìrìn ọ̀dẹ̀ òpònú tán pera wọn ní Ondo Nation tán ń kówó lé ẹ lọ́wọ́, àwọn la rí bá wí. Àwọn lèmi rí bá wí. Fọlá ò tí ì jẹun, wọn kówó lé lọ́wọ́, Fọlá gbowó, ó lọ ṣe birthday fọ́mọ. Ibẹ̀ gan ló yẹ kó rí gbogbo wọn ti kọ́kọ́ máa pé ẹ gbà mí. Ebi ń pa Fọlá, àwọn ọmọ ẹ̀ ò tí ì jẹun, ẹ wo bọ́n ṣe ń sunkún, bisikíìtì ló lọ́ra fún wọn, sweet ló lọ́ra fún wọn, candy ló fẹ́ fún wọn jẹ, ẹ tètè dáwó, ẹ dáwó, ẹ dáwó, ẹ dáwó. Fọlá gbowó tán. Ìgbẹ́ ló rántí pé yẹ ká waste owó díẹ̀ lórí birthday ọmọ kan. Fọlá ṣe birthday ọmọ rẹpẹtẹ bí ìgbà pé wọ́n ṣòkú. Ibẹ̀ lèmi ti ń fura fọmọ yìí pé sọmọ yìí máa lè tọ́jú owó. A bá béèrè gbogbo owó tán kó fún Fọlá sì kò lè sọ nǹkan, kò lè fi kọ́kọ́ wọn wá. Wọ́n dá lókòwò, dá lókòwò, dá lókòwò, gbogbo ẹ̀ ló kó jẹ tán bóró tó lá ẹnu. Bí ìgbà tó lógbò bá jí ẹran jẹ́nu ọbẹ̀. A ní 1.2 million tí ni wọ́n tẹ̀ kọ́kọ́ gbé fún ẹgbà tán bá mo pé jà, báwo ló ṣe ṣe, mo ti fi láàánú náà ni. Ńgbà tí mo rí tó máa wá sọ̀rọ̀ lẹ́nìí náà bá ní à òun ń gbẹ̀rí gbẹ̀kẹ̀, ọpẹ́lọpẹ́ Láyọ̀. Ẹ bá ń gbọ́ ọmọ ní Láyọ̀ lọ́dọ̀ mi o, ọmọ ní Láyọ̀ lọ́dọ̀ mi, ọpẹ́lọpẹ́ Láyọ̀ tó jẹ́ káṣírí tú níbi wọ́n ti ń jó tí Fọlá ti ń spray owó tó ń ju bale bale bíi Obi Cubana Chief Priest.